Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
American connection, London connection. Ẹni tí ó lè náwó tó sún sẹ́yìn. Torí náwó náwó làwọn fẹ́. Náwó náwó làwọn fẹ́. Yóyè yóyè, ó jẹ́ dọ́là, ó jẹ́ euro, ó jẹ́ pound, ó tún jẹ́ náírà nílé. Ẹni bá ní kó bẹ̀rù. Yóyè, American connection. Ó sanwó Adédàpọ̀, ó sanwó Bashir Santa. Yóyè, ó jẹ́ dọ́là, ó jẹ́ euro, ó jẹ́ pound, ó tún jẹ́ náírà nílé. Ẹni bá ní kó. Ó tún lórí tó fẹ́ dán. Ó ní bàbá kan, yóyè bàbá kan. Ó ṣe òkú ìtọ́jú mi lójoojúmọ́ lóye. Mo ní bàbá kan, lóye bàbá kan. Adédàpọ̀ ọ̀tún bá ọ̀tún bá. Àyíyá yìí o, ó mọ́kàn tó máa pè wá ní. Àyíyá yìí o, tí ò kóró. Ọ̀túnba, Ọ̀túnba. Adédàpọ̀ ọmọ àbíbalógun. Ìmúlẹ̀ ti Bashir Santa. Ẹ̀gbọ́n bàbá lókè. Èèyàn ti yí sábọ̀bọ̀. Ọ̀túnba, Ọ̀túnba. Ẹ bá mi tọ́jú wúrà. Ẹ bá mi tọ́jú ẹ̀ dáadáa. Lọ́lá máa rẹ̀. Nítorí àwọn tèmi gbọ̀ngàn, àwọn sísá mi dáadáa ni. Ẹ bá mi tọ́jú ẹ̀. Lọ́lá máa rẹ̀ tí mo bá rò ó. Lọ́pẹ́ Adésànyà, ṣáà gbádùn ní tiẹ̀ kí ní kan ò ní ẹ ṣe. Ẹ bá mi tọ́jú ẹ̀, flaky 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 mama. Ìdílówó tí mo kọ́kọ́ rí, ṣáà gbádùn ní tiẹ̀. Ẹ lè bí Láìdé Bákàrè ṣáà ni wọ́n máa pè lọ́jọ́kọ́jọ́. Pretty mama tí mo kọ́kọ́ rí. Wọ́n súnmọ́ mi sí tòsí. Wo bàbá mi bàbá mi. Ìwọ Yẹ́yẹ́, ó ti gbọ́wọ́ bọ̀. Ìmùlẹ̀ tèmi gangan fún sí. Nítorí bíóyè olórin ti máa ń kọ fún. Ó yá sọ pé sọ pé sọ pé sọ pé ẹni tí ó lè náwó tó sún sẹ́yìn tó sún sẹ́yìn. I no go worry, I no go bẹ̀rù, I no go fear. I no go worry, I no go, ah, I no go worry, I no go bẹ̀rù, I no go fear. Túnjẹ́ ká ṣeré. Mama, pa, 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 yeah, yeah. Mama, pa, orí Ọlọ́run mọ́ra o. Tó, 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 Tolúwa o, wá ṣe é. Dayọ̀ Musa. Mama, orí Ọlọ́run mọ́ra yé.
Kọrin, kọrin, kọrin hallelujah. Kọrin hallelujah. Kọrin, kọrin, kọrin hallelujah. Yeah, mama, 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 yeah. Wọ́n lẹ̀ wá láìta, láìta wá jẹ́. Wọ́n lẹ̀ wá lọ́mbà, lọ́mbà wà lọ́wọ́ ẹni. Wọ́n lẹ̀ wá sàtìlẹ́yìn tí ẹ̀ wò ní. Wọ́n sábà lọ ṣe ní ẹ̀ máa rè ọba. Mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí a ṣì máa pọ̀ pọ̀. Mo recognize presence bàbá mi dáadáa. Ó ti lọ sórí ìjòkó. Ọlọ́lá tí mo bá ròde ni. Ẹ bá mi pé Adédàpọ̀ Àdìbà lóògùn. Ẹni ńlá tó ṣohun ńlá, mo recognize presence yẹn. Bàbá mi dáadáa ní Kẹ́ni Rọ́gà. Títí lèmi tí mo kọ́kọ́ rí. Ẹ jẹ́ ká bọ́ sórí nọ́mbà táwa tẹ́lẹ̀. Ká ṣe fàájì báwọn tiwa tó bẹ lórí ìjókòó. Ká máa pa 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 yé. Yé! Mo ṣàǹtẹnumọ́ pé ènìyàn láṣọ. Mo ṣàǹtẹnumọ́ pé ènìyàn láṣọ. Ẹ bá mi tọ́jú Kẹ́mi Rọ́gà. Èèyàn ti Dayọ̀ Amusa.
Àwọn kan lè dá ẹ kí ló wọ́n ti jẹ́ alájà wọ́n sì ń sọ̀rọ̀ bí Elédùmarè. Dayọ̀ Amusa, àwọn kan lè dá ẹ kí ló wọ́n Láìdé Bákàrè wọ́n sì ń sọ̀rọ̀ bí Elédùmarè. Láìdé Bákàrè jẹ́ ká sọ wípé wọ́n ti rí ìkọ́kọ̀. Dayọ̀ Amusa, súnmọ́ mi níbí náà. Ọlọ́láyé mo bá rèé sábà dákọ̀ jọkọjọ. Kenny Rogers, àwọn ti Kenny Rogers, yé mo bá ròde, màmá mi ni. Wọ́n ti rí ìkọ́kọ̀. Wọ́n ti rí ìkọ́kọ̀.
By 6, a máa round up gbogbo nǹkan tá à ń ṣe yìí. So bá a ṣe ń ṣe léyìí, àwọn ọ̀rẹ́ celebrant wà níbí, àwọn ọ̀rẹ́ celebrant wà níbí. Where is the celebrant herself? Celebrant. Ah, àsìkò tẹ́ máa jókòó láàrin wa rèé o. A fẹ́ ṣí ibi báyìí ni. Ladies and gentlemen, I have a wonderful custom officers in our house. The person of Alhaji Razak, ah, the Sokota original, Sokopa original, ilé owó, bàbá ṣiṣẹ́lẹ̀, ó tún bá wọn lé, wọ́n tún rí ṣe. Ẹ̀gbọ́n ló jẹ́ sí Sister Bimbola, Alhaji Razak, you're most welcome. Ah, láyé mi, àwọn èèyàn rẹ ibi ìgan ovation lásán lélẹ̀ báyìí. Kakọ̀ publish, ó tán, ó tán. Ẹ sà, ẹ bá ń pe nọ́mbà kí n pè Yáyọ̀. Kán wó ilé wa. Ẹ jẹ́ kán wó ilé wa. Tí bá délé lálẹ́ àtúkọ́. Kọ́ báyìí wo. The custom officer is here. Alhaji Razak, most welcome. Yes. Ah, Ṣòkòpá, Ọlọ́run o, àwọn orúkọ kan wà nínú ìlú yìí láyé yìí kò ní parẹ́ mọ́ láíláí. Ah, IBD Dende stand.
Malians, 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 gbẹ́sẹ̀, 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 Malians, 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 MD, MD, MD. Ó ṣe mo dúpẹ́, ìjọ wa ní ijó Bashir Sanda. Bàbá mi ti dá lára ni, níbo.
Dàpọ̀ Àbíbalógun. Ẹ bá mi ṣètọ́jú ẹ̀, bàbá ni bàbá ń jẹ́ lọ́jọ́ kọjá.
Ohunkóhun tó wù kó lè dé síra láti olópin ìrànwọ́ rẹ̀. Ọmọ ìyá àdúrà ó jẹ́ gbàgede o. Sarah baby, Sarah baby o. Ọmọ ìyá àdúrà. Nítorí Sarah jẹ́ ká sọ wípé màá gbọ́ oní Michael tó wà ló dáa. Sarah baby lójó lọ́wọ́. Holy Michael tó wà ló dáa. Àwọn tàbí kan ńlá. Àwọn tí Dayọ̀ Àmùsà o. Dayọ̀, Dayọ̀, Dayọ̀ Àmùsà. Bàbá wa ló dàrẹ́. Àríkẹ́, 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 Àríkẹ́ yé mo wá lòde o. Àríkẹ́ ọ̀yà ní mọ̀ṣáwó.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.